Olóòtú, ǹjẹ́ ẹ mọ̀ pé mo ti rí ìrírí kan rí ní ẹnu iṣẹ́ yìí tí olùkọ́ ń kọ́ ọmọ ní yàrá kàwé? Ó kàn ṣáà rí i pé lọ́wọ́ ẹ̀yìn àwọn bíi mẹ́rin kan wọ́n ṣáà gbòrí wọn kí náà wọ́n dẹ̀mọ̀ títí bórúkọ yẹn ṣe ń sọ̀rọ̀ tó wọ́n explain wọn, wọ́n dẹ̀mọ̀ títí tó fi rìn kàn wọ́n lára. Ó dẹ̀ sì sí fóònù yẹn, ó lọ fún ọ̀gá iléèwé. Nígbà tó dijọ́ kejì, ìyá ọmọ yẹn, bàbá rẹ̀, àwọn ẹ̀gbọ́n àdúgbò wọ́n lé ń tẹ̀ wọ́n dé àwọn ajá ń sún pé àwọn fẹ́ alẹ́ lè gbà fún. Nígbà àwọn yàrá wọn wá mi, ǹjẹ́ ẹ mọ̀ tí ń bẹ́ẹ̀ nu fóònù tọmọ yín wò? Ẹ àwọn là fún ni o, káwọn lè mọ̀ pé ń bo lóde o. Nígbà tí wọ́n gbélé àwọn òbí yẹn lọ́wọ́, jẹ̀bẹ̀tẹ̀ gbọ́mọ lé wọn lọ. Ẹ ní kí náà wò ń bí olùkọ́ ọmọ yìí, bàbá àti ìyá rẹ̀ ní àṣepọ̀, ó sì ń fi fóònù record wọn ìyìn tí ń wò pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀.
Àápà ìyá àti bàbá ọ̀jàbọ́ náà ni.
So ìjà tán ti wá jà tán ti wá fún àwọn olùrọ̀, ẹ mọ́ fún fóònù mọ́ láìláì. À ọ̀gá iléèwé ní àṣebẹ́ wá jà pọ̀nfẹ́ á fún yóò tún record ni yóò bò post ẹ̀.
Record yín.
Teacher, I know your worth, your knowledge, passion and stress. I can never pay. I came to you for knowledge. You taught me to read and write.
Ẹ kú lé làkàrà lé o, ẹ rì wàhálà kéré ọ̀nà. Tábà ti ríra ẹni tó tójọ́ méjì mẹ́ta, ẹ kú àti làákìra ẹni o. Gbogbo ẹ̀yin tèmi nílé lóko àti lẹ́yìn odi, ẹ máa kú àti ẹ kú ọjọ́ mẹ́ta. Ṣé ọdẹ ọdún bí? Èmi náà ní tiyín ní tòótọ́, Olúwayẹmí Ayádàdá. A tún ti gbé ètò náà wá sórí afẹ́fẹ́ lónìí. Ètò náà kò ju ètò Teachers Experience lọ, ìrírí àwọn olùkọ́ lẹ́nu iṣẹ́ yìí, ìrírí wọn nípa títí bá a ṣe ń kọ́ni lórí ẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ, lọ́dọ̀ àwọn òbí àti lọ́dọ̀ akẹgbẹ́ wọn, lọ́dọ̀ ìjọba lẹ́ẹ̀kọ̀ọ̀kan. A dúpẹ́ fún Ọlọ́run ọba tó ń fún bàbá wa Kúnlé, bàbá wa Aṣíwájú Kúnlé Abíọ́nà ṣe. Àwọn náà ń jẹ́ kẹ́ máa rí wa lórí afẹ́fẹ́, bó tilẹ̀ ṣe pé onírúurú ìpèníjà ló ń dìde, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run nítorí pé ó mú gbogbo wa borí àwọn ìpèníjà náà. Mo tún gbàdúrà lẹ́ẹ̀kan sí fún bàbá wa wípé Olúwa fòfò rẹ̀ mí gbogbo ibi tí àwọn àtìláwí tí wọ́n ti tọwọ́ bọ̀, Ọlọ́run á dá ọ̀pọ̀lọpọ̀ padà fún wọn lógo Ọlọ́run ọba. Tó ètò náà la tún gbédè o. Ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi, ẹ wá nǹkan fìdílé kẹtù fìdílé nǹkan nígbà tí a ó máa gbọ́ wìrìwìrì látẹnu àlejò wa tá a gbé wá lónìí sórí ètò. Mo sì lérò pé ẹ̀yin gan-an ẹ ti gbáradì sílẹ̀. Mo tiẹ̀ jẹ́rìí yín, mo jẹ́rìí yín nígbà gbogbo. Tọ́ ẹ káàbọ̀ mọ́ ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú lé.
Inú wa dùn láti rí yín.
Yes ma.
Ẹ ṣeun púpọ̀ torí pé a pè yín, ẹ sì jẹ́ pé wá. Ẹ ṣeun, inú wa dùn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi sọ orúkọ yín àti ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ títí dé àkókò tẹ́ wà yìí, títí dé ipò tẹ́ wà yìí. Ẹ bá ń sọ fún àwọn òǹwòran mi nílé.
Gbogbo ẹ̀yin aráalé, a kí yín o, ẹ kú wòran, ẹ kú akú déédé àsìkò yìí. Orúkọ tèmi ni Abọ́sẹ̀dé aya Ọlápọ̀jù. So mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn. So mo bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀kọ́ mi láti orí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní àdúgbò kan tí à ń pè ní Academy ní Aláké, IMG Primary School. So ibẹ̀ ni mo ti ṣe iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi láti ọdún 1986 títí dé ọdún 1991.
91.
So nígbà tí a parí níbi yẹn, Ọlọ́run fún mi ní orí ọ̀fẹ́ láti tún tẹ̀síwájú nígbà tí mo ṣe ìdánwò common entrance oní ìpele kẹfà tá a máa ń ṣe. So mo tún rí admission mi sí iléèwé Adélágún Memorial Grammar School ní Òdìnjó. So ibẹ̀ ni mo ti kà wọlé láti ọdún 1991 yẹn tí mo jáde ní ọdún 1997. So èyí ni bí mo ṣe kọ́kọ́ jáde iléèwé mẹ́wàá alákọ̀ọ́kọ́. Ṣùgbọ́n a rí i pé àwa nígbà yẹn, ó sì tún yàtọ̀ sí tìsínyìí o. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé tí a bá tí ì ṣubú, a kì í mẹ́rù dì. So nígbà tí result èsì ìdánwò ọdún náà tó jáde, mo fìdí rẹmi gan.
ìwé mẹ́wàá Káì.
Mo fìdí rẹmi gan. So bàbá mi wọ́n bínú gbà náà, wọ́n sọ̀rọ̀ torí pé olùkọ́ ni àwọn náà.
Jẹ́.
Ṣùgbọ́n wọ́n tún gbà mí níyànjú, mi ò padà wọ ilé lọ bẹ̀rẹ̀ iléèwé kankan, ṣùgbọ́n wọ́n jẹ́ kí n máa attend àwọn coaching káàkiri.
Coaching classes.
Ní àárọ̀ tí àwọn ọmọléèwé bá wà níwèé, library kan wà ní oríta Perin, torí academy ní ilé bàbá ti tèmi. Mo máa ń lọ, wọ́n á ní kí n lọ síbẹ̀, kí n lọ kàwé bẹ́ẹ̀ ní àárọ̀. So tó bá ti di aago 2 tí iléèwé ó jáde, màá kúrò níbẹ̀, màá lọ join àwọn coaching tá a máa ń ṣe níta káàkiri ńgbà náà ní aago 3 sí aago 6 ìrọ̀lẹ́. Nígbà yẹn mo ń attend coaching kan ní Elékòó, a máa ń pè ní Adépọ̀jù Continuous Education Center.
Education, Center.
So ibẹ̀ ni màá lọ. So nígbà tí mo tún ṣe exam kejì yẹn náà, àwọn èsì ìdánwò náà ó dára ju tí mo ṣe lákọ̀ọ́kọ́ lọ, ṣùgbọ́n kò tí ì pé tó náà. Ibẹ̀ ni bàbá mi ti wá wò pé ó dàbí ìgbà pé ká mọ̀ ṣe part time kan kò ní í pé. Wọ́n wá túnṣe mú mi lọ sí iléèwé ìjọba mìíràn ní Kúdẹ̀tì, Community Grammar School Kúdẹ̀tì, pé kí n tún wá lọ tún ẹ̀kọ́ mi kó láti ibẹ̀, bóyá tí n bá tún kó. Nígbà náà wọ́n rí i pé gẹ́gẹ́ bí ìbáwí fún mi pé bóyá ńgbà tí n bá ń jókòó pẹ̀lú àwọn ọmọ tó kéré sí mi,
Orí èèyàn á pé.
Ohun tí mo fẹ́ tí mò ń ṣe. So ìgbà yẹn wọ́n wá dá mi padà sí SS1. Mo wá bẹ̀rẹ̀ láti ibẹ̀, mo kọ́ SS2, mo kọ́ SS3. Ṣùgbọ́n fún ògo Ọlọ́run, nígbà tí mo ṣe ìdánwò SS3 nígbà náà tí mo jókòó, mo ní gbogbo èsì ìdánwò mi pátápátá. Èsì ìdánwò náà ó wú bàbá mi ní orí. So mo wá tẹ̀síwájú láti process iléèwé gíga. So iléèwé gíga mo dẹ̀ process ẹ̀, wọ́n mú mi sí Ọ̀yọ́ State College of Education ní Ọ̀yọ́.
Ọ̀yọ́.
So mo wọlé ní ọdún 2001. Mo lọ rídìí ẹ̀kọ́ tí mo lọ fún ní computer science with physics, torí pé ní gbogbo ìgbà tí mo ti ṣubú òun tí mo ti ń di ẹrù, ó ti kọ́ mi ní bí a ṣe ń kàwé ní gbogbo ìgbà náà. So a dẹ̀ wọlé, à ń lọ wẹ́rẹ́ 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 títí mo fi parí ní ọdún 2004. Mo ṣe parí ní ọdún 2004, bàbá mi ní ò tí kàwé tán o, ó tún tẹ̀síwájú. So ìyẹn tún mú kán tún gba fọ́ọ̀mù degree fún mi. So ìyẹn ló wá mú mi lọ sí University of Ado Ekiti ní Èkìtì State. So mo tún bẹ̀rẹ̀ yẹn náà wẹ́rẹ́ wẹ́rẹ́. Nígbà tí mo ti kọ́kọ́ parí ti NCE àkọ́kọ́, gbogbo àkókò tí èsì ìdánwò fi jáde, mo kọ́kọ́ ti ń bá àwọn iléèwé aládàáni, mo ti lọ bẹ̀rẹ̀ iṣẹ́, mo ti ń bá wọn ṣiṣẹ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀.
Wọ́n ṣiṣẹ́.
Bí mo ṣe ń bá wọn ṣiṣẹ́, nígbà tí admission àti yunifásitì bọ́ sí, mo tún continue. Ṣùgbọ́n bí mo ṣe ń parí ti yunifásitì báyìí ní 2009, bẹ́ẹ̀ ni result ní ìgbà náà ni wọ́n fẹ́ gba òṣìṣẹ́ ní ọ̀pọ̀lọpọ̀.
Òṣìṣẹ́ ní
So mo nígbà yẹn sì rí èsì ìdánwò yunifásitì kò tí ì jáde.
Jáde.
So bí mo ṣe wá lo ti NCE tí mo fi gba iṣẹ́ olùkọ́ nígbà yẹn nìyẹn.
NCE
So bí mo ṣe bẹ̀rẹ̀, then 2009 tí mo parí yẹn náà ni mo gba iṣẹ́.
Iṣẹ́.
So bí mo ṣe bẹ̀rẹ̀ tí mo ṣe wà ní ẹnu iṣẹ́ ìjọba tá a wà láti ọdún 2009 títí di àkókò tí a wà.
ìjọba Olúwa ṣeun. Gẹ́gẹ́ bí mo ṣe rí, mi ì fẹ́ kàn rò ó kí n rò ó kí n mọ̀ sínú bẹ̀ wípé àbí torí pé bàbá yín jẹ́ olùkọ́ lẹ́yìn náà ṣe yan iṣẹ́ olùkọ́ láàyò. Mo ń wò ó pé kí ló jẹ́ ìwúrí yín gan láti ṣiṣẹ́ olùkọ́ yìí?
N tó jẹ́ ìwúrí mi láti ṣe iṣẹ́ olùkọ́ ni pé mo rí i pé iṣẹ́ olùkọ́ ó jẹ́ iṣẹ́ tí ó jẹ́ pé èèyàn máa ní àǹfààní sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn púpọ̀ láti tún ọjọ́ ọ̀la wọn ṣe. Torí pé tí ò bá sí olùkọ́, a rí i pé gbogbo ẹ̀kọ́ yòókù kò sí bọ́n ṣe fẹ́ dé ibi tán fẹ́ dé.
Torí pé olùkọ́ ló ń tọ́ àwọn ọmọ sílẹ̀ láti ilẹ̀, pé ibẹ̀ ni ó ti súnmọ́ tí a ti máa ń kọ́ ọmọ pé béèyàn ṣe ń jẹ́ èèyàn ní ọ̀la nítorí nísìnyí tá a bá ní ká mú dókítà alábẹ́rẹ́, kò sí ní tó kàn pé jẹ́ nǹkan ní ọ̀rọ̀ pé bó ẹ̀ ló ṣe lè gbégbé ayé ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe lè gbégbé ayé mi.
Àtọ̀dọ̀ olùkọ́
Torí nígbà tí mo ti rí i pé bàbá tèmi jẹ́ olùkọ́ yẹn, mo rí i pé gbogbo ọ̀nà tí ìgbé ayé wa tí ó fi rọrùn táwa náà fi jẹ́yàn. So mo wá rí i pé iṣẹ́ olùkọ́, ó jẹ́ iṣẹ́ tó ń tọ́ ọmọ sọ́nà láti lè jẹ́ kó ń kálukú wọn yan rere tó bá fẹ́ lọ́jọ́ iwájú.
Ok, tọ́ ẹ dákun, ẹ má bínú. Látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní 2009 up till date, ẹ ní pé iṣẹ́ pé n tó mú un pé ó jẹ́ iṣẹ́ tó ń kó èèyàn jọ papọ̀, tó dẹ̀ ń tún orí ṣe, kí n kọ́ paraphrase ẹ̀ bẹ́yẹn, ṣé ó rọrùn láti ṣe iṣẹ́ yẹn?
Ẹ ṣé olóòtú.
Torí Target yín nínú ẹ̀, mo fẹ́ lè ní target yín nínú ẹ̀ nìyẹn. Ṣó rọrùn? Ṣó ṣeé ṣe? Àbí ṣe lè tọ́ka sí àwọn tí tẹ̀ rí wípé tó dẹ̀ dá yín lójú pé lóòótọ́ ó dẹ̀ jẹ́ dùnú fún yín?
Ẹ ṣé, olóòtú. Ṣe rí ìbéèrè tí ẹ béèrè yẹn, ó pín sí ipa méjì. Ní àkọ́kọ́, mo kọ́kọ́ lè sọ pé kò rọrùn. Nídàkejì, mo tún lè sọ pé ó rọrùn, níwọ̀n ìgbà tí èèyàn bá ti ní ìpinnu pé n tí mo fẹ́ ṣe, nítorí tá a bá wo àwọn ọmọ tá à ń kọ́ yìí, oríṣiríṣi ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ni Òǹkàlùkù wọn ti wá.
ìpinnu ni wọ́n ti jáde wá.
Ẹ fẹ́ tún orí mìíràn ṣe, ó máa gbórí dúró, á fún yín láàyè láti ṣiṣẹ́ nínú ayé ẹ̀.
láti tún ṣe.
Àwọn òbí ẹ̀ máa fún yín láàyè, ṣùgbọ́n ọmọ míì, ẹ máa ṣe ṣe ṣe, nígbà tí kò bá fún yín ní ààyè láti, á rí i pé ipa máa ń pin nírú àwọn yẹn. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá fi ààyè rẹ̀ lẹ̀, ó rọrùn láti tún ṣe.
ààyè sílẹ̀, láti tún rí wọn ṣe. Ẹ ṣe púpọ̀. Ẹ mo wá rí i pé ní bí ẹ ṣe tò ètò ẹ̀kọ́ yín yẹn, you are faced with so many challenges.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní ìdojúkọ gan, pàápàá jùlọ nítorí àti pass class kan ní gbogbo ìgbà yẹn. Èrò wo ló kò ní èrò kankan tó kàn sọ sí yín lọ́kàn, bó tilẹ̀ ṣe pé daddy yín pọ́n dandan pé àníṣe wàá tún lọ síbí ni, wàá tún lọ síbí, tí wọ́n tún fi wá ń da yín padà? Ṣé mọ̀ yí pé nísìnyìí tí wọ́n bá ní káwọn ẹ bá ṣàkíyèsí, ẹ rí pé àwọn ọmọ ò kì í repeat class mọ́ sí, ṣùgbọ́n àkókò kan wà tó jẹ́ pé a ní káwọn ọmọ repeat class. Àwọn míì orí wọn wálé, but àwọn míì láti bẹ̀ ni wọ́n ti ní, "No, no, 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 àwọn ò lè repeat class." Báwo ló ṣe rí lára yín? Báwo ló ṣe rí nígbà yẹn, ní gbogbo
Ṣe rí, nígbà yẹn ó le díẹ̀, torí pé nígbà tí wọ́n dá mi padà yẹn, ẹ mọ̀ pé mo ti kọ́kọ́ jáde ìwé 10 àkọ́kọ́.
Ẹ ti kọ́kọ́ jáde.
Mo ti lọ ọdún kan ṣe extramural.
Ẹ padà lọ
Wọ́n wá tún dá mi padà wá, mo wá bẹ̀rẹ̀ ní SS1.
SS1.
Nígbà tí mo bẹ̀rẹ̀ ní SS1, mo fojú wo àwọn ọmọ tá a jọ wà ní yàrá kàwé ńgbà náà. Ó jẹ́ bí àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ fẹ́ wọ JSS1 nígbà tí mo jáde. So ní inú gbogbo yàrá kàwé, èmi ni mo dàgbà jù. So ó máa ń jẹ́ ìtìjú, ó máa ń rò mí nínú.
Báwo lẹ ṣe wá ṣe é?
Nínú ìrònú yẹn, ibẹ̀ ni ikùn mi ti wá dìde. Ẹnì ní ọ̀nà wo ló
Lọ́nà wo ẹ ṣe?
Torí pé gbogbo àwọn tá a jọ wà ní yàrá kàwé, àwọn ọmọ tó kéré sí mi ni. A kì í ṣẹgbẹ́.
Àǹtí ni wọ́n mọ̀ pé yín o.
Wọn ò tiẹ̀ pè mí láǹtì, ṣùgbọ́n ó wá jẹ́ ìnira fún mi láti máa bá wọn ṣeré pa.
Ṣeré pa.
Eré tí mo lè bá àwọn ẹgbẹ́ mi ṣe, tájọ ṣeré lọ, tájọ ń kóra wá kí tá àmọ́ táyé túmọ̀ sí, kò wá sáàyè ẹ̀ fún mi.
Kiri tẹ́lẹ̀.
So èmi nìkan wá rọra dá jókòó lórí agẹ́lẹ́yọ kọ̀ọ̀kan, table àti chair dẹ̀.
Nígbà yẹn,
Màá wá dá jókòó. Tí gbogbo wọn bá ti ṣeré lọ ní àsìkò jẹ ní break, èmi ò ní ṣe. Ṣùgbọ́n gbà tí n bá ti ṣeré, tí mo ti rí pé kò sẹ́gbẹ́ mi nu wọn, kò sí nǹkan méjì tí mo máa ṣe ju pé tí n bá ronú, màá gbé ìwé mi síta díẹ̀, màá kà.
Kà.
So bí mo ṣe gé ni bí èèyàn ṣe ń kàwé díẹ̀díẹ̀ tí ò fi sí distraction mọ́, torí pé kò sí àwọn tá a jọ jẹ́ ẹgbẹ́ tá a jọ ṣeré pa.
ẹgbẹ́ rà.
So mo lè fún wa máa ń rò ara tí mo máa ń rò ni pé bàbá mi ni ó kàwé ni, torí kò sí ọmọ kankan tó kọ́ṣẹ́ tí ó kàwé, torí pé ní bàbá mi, Ọlọ́run sọlá fún un, Ó pọ̀ díẹ̀.
nínú ọmọ wọn
Àwa méje ni ó bí.
Chai.
Èmi sì ni ẹlẹ́ẹ̀kẹfà. Gbogbo àwọn ẹ̀gbọ́n mi pátá ló sì kàwé.
Kò síbi téèyàn fẹ́ gbé téèyàn wọ.
So kò síbi tí èmi gan fẹ́ ṣe ohun ìtìjú ni ó jẹ́ nígbà tí ò sì wu èmi gan láti ṣẹ̀rú àwọn tó kù. Mo gbọ́dọ̀ sàn ṣòkòtò mi kò le.
Ṣòkòtò yín kò le.
So bó ṣe rí nìyẹn olóòtú.
So ìdí nìyẹn lẹ́ẹ̀kan ṣe fi kó gbogbo ẹ̀ pé àníṣe Mo gbọ́dọ̀ ka ìwé yìí ni.
Mo gbọ́dọ̀ kàwé.
Ẹ mọ èrèdí tí mo ṣe béèrè, nítorí irú àwọn ọmọ tó lè máa la irú nǹkan báyìí kọjá, wípé kọ́ lè mọ̀ wípé ìrètí ò pin, pé bóyá àwọn ò pé ẹgbẹ́ àwọn ti lọ ṣáájú àwọn, pé ìrètí ò tún pin fún wọn. Gẹ́gẹ́ ó ní mo ṣe wá wá sórí pé you are not tired. Hmm?
Bẹ́ẹ̀ ni, olùkọ́.
You are never tired. Ní gbogbo ìgbà tí wọ́n ń gbé yín kiri yẹn, tí wọ́n ń mú yín kiri yẹn, ẹ wá rò wípé mo fẹ́ kí, bó tilẹ̀ jẹ́ pé mo kàn sáré mo wọbẹ̀ ni, mi ì fẹ́ kí àkókò yẹn kó lọ lórí ibẹ̀ yẹn, wípé pé odò tá ń rò pé kò lè ṣàn, tẹ́yìn gan ti lè rò pé kò lè ṣàn, ó wá padà wá dìbú.
Bẹ́ẹ̀ ni, olóòtú. Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń sọ fún àwọn irú àwọn tó lè máa la irú nǹkan bẹ́ẹ̀ yẹn kọjá, àwọn nǹkan tó jẹ́ tó fún yín ní ìwúrí ńgbà yẹn, tó fún yín ní ìwúrí láti ní pé mo àní dandan sẹ́, mo fẹ́ tẹ̀síwájú.
Ìgbìyànjú tí màá fún gbogbo àwọn aráalé tó ń gbọ́ mi àti àwọn ọmọ wa ni pé tí a bá ti ṣubú ní ibì kan ní orí ìwé kíkà wa ni àbí lórí nǹkan tá a bá ń là kọjá, ẹ jẹ́ ká má wò pé ìgbà tí mo ti ṣubú, òpin dẹ̀ nìyẹn, kò sí ọ̀nà àbáyọ mọ́. Ẹ jẹ́ ká túnbọ̀ tẹ̀síwájú. Bí òwe tí mo kọ́kọ́ pa níbẹ̀rẹ̀ pé tí èèyàn ò bá ṣubú, èèyàn ò kì í mọ ẹrù dì. Ẹ jẹ́ ká wò pé kí ni ó gbé mi ṣubú lákọ̀ọ́kọ́ ńgbà tí mo ṣubú. Tá a bá ti mọ ohun tó gbé wa ṣubú yìí, ká yàgò fún nǹkan náà, ká wá múra pé ọ̀nà wo la gbà tá a tún fi ní jẹ́ kí nǹkan yìí kó gbé wa ṣubú mọ́. Àwọn òbí, àwọn ọmọ wa tí ó bá ti fail, olóòtú, ṣe rí àwọn ọ̀pọ̀lọpọ̀ òbí mi, wọ́n kún àwọn tó ń kó bá ọmọ wọn tọmọ wọn ò fi ṣe rere tó bó ṣe yẹ kó ṣe rere, torí pé tí ọmọ wọn bá ti ṣubú lẹ́ẹ̀kan, òbí mi kò sọ̀rọ̀ tí ò ní ṣe ń lé pé ìwọ akúkú ránwó lé ọ lórí orun wó dànù ni, ìwọ tó kú lè jẹ́ nǹkan kan mọ́ ẹ̀, àwọn ẹgbẹ́ rẹ wà ní Bódìjà tí wọ́n ṣe kínní, ìwọ náà gbàbẹ̀ lọ. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ó máa ń wo ọmọ mọ́lẹ̀, kò sì ní jẹ́. So ọmọ ṣubú lónìí kò sọ fún wa pé kò lè jẹ́ èèyàn ńlá lọ́la. Tá a bá ní ọmọ kan tó jẹ́ pé ní inú ẹ̀kọ́ a dẹ̀ mọ̀ pé nǹkan kan ní individual difference. Bí a ṣe bí ìbejì kò sọ pé bákan náà làwọn méjèèjì ó ṣe rí. Àwọn nǹkan kan wà tí ó máa jẹ́ pò ní strength tèmi, àwọn nǹkan míì wà tó jẹ́ pé ó máa jẹ́ òní strength ti Táyé. Ọ̀tọ̀ ní weakness Kẹ́hìndé. Ẹ mọ̀ jẹ́ àwọn pé nítorí pé ọmọ kìíní, ọmọ kejì tá a ti kọ́kọ́ bí, torí pé àwọn ti mọ̀wé kan tó ṣe exam báyìí, wọ́n ti gba gbogbo, ká wá rò pé gbogbo ọmọ tá a bá ti bí, Gbogbo wọn náà gbọ́dọ̀ jẹ́ genius bẹ́ẹ̀.
káyé fi wọ́n wéra.
Ká mọ̀ fi wọ́n wéra wọn. Ìwọ̀nba bí orí ọ̀fẹ́ tí Ọlọ́run fún òun, ìwọ̀nba ẹ̀bùn tẹ́bú Ọlọ́run fún, tá a bá ràn lọ́wọ́ láti mú ẹ̀bùn náà jáde, ó máa ran òun náà lọ́wọ́. Èèyàn kan lo wákàtí kan láti mọ nǹkan kan, ó lè gba ẹlòmíì ní wákàtí 3 láti mọ̀, tóun náà dẹ̀ máa mọ̀.
jù bẹ́ẹ̀ lọ gan.
Ká mọ̀ wá torí pé òun náà ò ti mọ̀ láàrin wákàtí kan yẹn o, ó túmọ̀ sí pé kò lè mọ̀ mọ́ láyé.
kò lè mọ́ mọ́ láéláé.
So tá a bá ti rí ọmọ tó jẹ́ pé a wò pé ó poor academically àbí nínú ilé ó slow àbáwọn kan, ká mọ̀ wò pé ká sí nínú ohun tá a ti rí weakness ẹ̀ yẹn gangan láwà mójútó.
Mójútó.
A wà mọ̀ sọ̀rọ̀ tùnú, ọ̀rọ̀ dídùn fún pé a ò rí rí lágbájá ni, mo fẹ́ kí ìwọ náà ṣe dáadáa báyìí.
Sí Ṣe dáadáa.
Mo fẹ́ nínú ọ̀rọ̀ ìwúrí tá à ń fún un, tá à ń mú gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ọkàn ẹ̀ máa balẹ̀, á lè jẹ́ kó ṣe dáadáa láti tún tẹ̀síwájú.
Bẹ́ẹ̀. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀.
Mo rọ gbogbo àwa ènìyàn láti máa wo ètò iléeṣẹ́ African Children Network, ètò akọ́nilọ́gbọ́n, ètò akọ́mọlóye, ètò tó ní í ṣe fún àwọn ọmọ wa, ètò tó ní í ṣe tó ń kọ́ àwọn òbí pàápàá ní ẹ̀kọ́, ètò tó dára, ètò tó wuyì tí ó wúlò fún àwùjọ wa fún ọjọ́ ọ̀la ni. Ẹ jẹ́ ká máa wò ó.
Ẹ jọ̀ọ́, iṣẹ́ wo gan lẹ ń kọ́ àwọn ọmọ ní ilé ẹ̀kọ́ sí?
Iṣẹ́ tí mò ń kọ́ ni physics.
Physics. Tọ́, ẹ ṣe púpọ̀.
Yes.
Ẹ à pẹ̀lú physics tẹ̀ ń kọ́ yẹn, mo mọ̀ pé ìrírí á ti pọ̀. Àwọn ọmọ "mo fẹ́ ṣe science o", gbogbo wọn láti kékeré, "mo fẹ́ di doctor, mo fẹ́ di nurse, mo fẹ́ di engineer." Ẹ ti rí lóríṣiríṣi. A ti máa rí ọmọ tó máa dédé tí art wá tí ó ní pé science ló ń padà fẹ́ ṣe. Ẹ wá wò pé báwo ló ṣe fẹ́ rìn, ọ̀nà wo ló fẹ́ gbégbà. Ẹ jọ, kí làwọn ìrírí tẹ́ ti rí pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ ní?
Ẹ jẹ́ ká mọ ọmọ oníkọ̀ọ̀kan, olóòtú. Lórí tí ẹ sọ gbẹ̀yìn, àwọn ìrírí tá a ti rí nípa pé bá a ṣe ń kọ́ physics yẹn, a mọ̀ pé science student ló máa ń ṣe. So a rí i pé ọ̀pọ̀lọpọ̀ tán bá ti jáde junior secondary school, gbogbo wọn bẹ́ẹ̀ ṣe sọ, "Mo fẹ́ di doctor, mo fẹ́ di nurse, mo fẹ́ di pharmacy", ṣùgbọ́n àwọn iṣẹ́ yòókù wọn wò bí ìgbà pé èèyàn wà ń bẹ̀ tí ó lè ṣe rere.
Science. Teacher.
So gbogbo wọn á wá máa rọ, ṣùgbọ́n tán bá ti kọ́kọ́ nígbà kan, a máa ní ká ṣe exam fún wọn ká fi mọ ability wọn, ṣùgbọ́n ó dàbí ìgbà pé bóyá a máa ń feel hurt feelings àwọn kan. Àwa wò pé in that wise, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká fún wọn ní orientation, because ọmọ mi, torí pé ọ̀rẹ́ ẹ̀ ṣe science, ó fẹ́ ṣe doctor, kò mọ ohun tó wù fúnra rẹ̀ gangan, so òun náà máa ní òun fẹ́ wá sí ibẹ̀.
Ọ̀nà ń bọ̀
So nídìí eléyìí dẹ́ni tó jẹ́ pé nítorí pọ́rẹ̀ ẹ̀ ṣe ni, kì í ṣe pé ó ti nípinnu lọ́kàn ẹ̀, Irú ẹni bẹ́ẹ̀ kò kì í sábà ṣèso rere fún wọn.
Gangan ní lọ́kàn.
So a máa wá pé wọ́n jókòó, a máa fún wọn ní orientation pé doctor èèyàn ni, lọ́ọ̀yà èèyàn ni, ẹni tó ń ka news, á jẹ́ kán mọ àǹfààní tó ń bẹ níbi iṣẹ́ kọ̀ọ̀kan.
Wà nínú
Á wà pé bó ń kálukú ṣe wà, ẹ̀bùn ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń kálukú fún gbogbo wa. Kí ni tó like jù láti mọ̀ ṣe? Ibi tó ń kálukú bá ti sọ ohun tó like jù láti mọ̀ ṣe, láti jẹ́ kó mọ̀ pé science tó wá fẹ́ lọ yìí kò ń ṣe ibi tó lè ràn ẹ́ lọ́wọ́ o. Bóyá ẹlòmíì yóò ní à ó wù ohun tó ń bá ti kàwé tán kóun ní business, kóun mọ àtàgbà, á jẹ́ kó mọ̀ pé ìdáwà síbi tí ó ràn ẹ́ lọ́wọ́ tó o bá kàwé mọ́ òní kó lọ sí commercial class.
Commercial class.
So àwọn ìrírí tá a rí ní àárín yẹn nù ní ọwọ́ tọmọ.
Tọmọ.
Ìrírí mi tún wà ní àtàrà àwọn òbí nípa pé kí ni àwọn ni wọ́n ò ní afẹ́kọ́mọ wa ṣe wọn ní jẹ́ kọ́mọ bu ọkàn So ó dẹ̀ máa ń kó bọ́ ọmọ, irú ọmọ bẹ́ẹ̀ kò ní ṣe dáadáa ní agbọ́nrin yẹn.
kó ṣe kíní dandan dandan. ṣe ìfẹ́ tó wù ú.
Ìdàkejì ni pé àwọn míì, ọmọ gan ló tiẹ̀ wù láti ṣe, ṣùgbọ́n gbà tí òbí ò bá pèsè gbogbo ohun tó nílò, torí pé ẹni tó bá wà ní sáyẹ́ǹsì bẹ́ẹ̀ yẹn, àwọn practicals oríṣiríṣi ló máa yọjú.
tó nílò, Ló máa yọjú.
So òbí mi kò ní kíá, so ó máa wá dàbí àgbẹ̀ tó lo oko tí ò lọ́kọ́, tí ò ládàá, kí ló fẹ́ ti túlẹ̀?
tí ò mọ́kọ́ kí ló fẹ́ fi túko?
So àwọn ìrírí tá a rí nìyẹn.
Tọ́. Ẹ ṣe púpọ̀. Ní ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ẹ jọ̀ọ́, ẹ sọ, ṣé ẹ lè sọ fún wa àwọn ọjọ́ tẹ́ ẹ ti wò, tẹ́ ẹ ronú lọ lé lórí pé, "Ah, kí ló sún mi dédìí iṣẹ́ olùkọ́ yìí"? Ǹjẹ́ irú àwọn ọjọ́ bẹ́ẹ̀ yẹn ti wà rí?
Ah, kò sí irú ọjọ́ tí mo rò bẹ́ẹ̀ pé sún mi dédìí iṣẹ́ yìí.
kí ni mo wá dédìí iṣẹ́ yìí pẹ̀lú ìrírí?
Kò tí ì sí tí mo regret, torí pé ó ń fún mi láyọ̀, mo dẹ̀ ń ṣe dáadáa níbẹ̀.
Olúwa ṣe. Ẹ bó bá jẹ́ pé kò sí yẹn, a máa rí àwọn ọjọ́ tínú yín dùn gan pé, "Ah, mi ò ṣiṣẹ́ ṣe." Ẹ jọ̀ọ́, ẹ fún wa láwọn ìrírí ọjọ́ tínú yín dùn gan pé, "Ah, mo dúpẹ́, ah, mi ì ṣiṣẹ́ ṣe."
Ìrírí àwọn ọjọ́ tí mo lè sọ pé inú mi dùn pé mi ò ṣiṣẹ́ ṣe, ó kò ń ṣe ẹ̀kan, kò ń ṣe méjì, ó lè jẹ́ àìmọye ìgbà nípa result àwọn ọmọ tí à ń kọ́, nípa àwọn ọmọ tí ó ti jáde.
Tá à ń kọ́.
Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé kò sí bí ìrẹsì ti fẹ́ wà tí ò ní ní kàńdá nínú rẹ̀.
Kàńdá nínú.
So gbogbo àwọn ọmọ tá à ń kọ́ ẹ̀, bá a ṣe rí the good one, bẹ́ẹ̀ náà la rí the bad ones.
Yes, ma.
So ìgbà táwọn bad one yẹn bá gbé ṣe wọn dé, á kàn wò pé Ọlọ́run kó sí wọn lọ́kàn, kó yí wọn padà. Ṣùgbọ́n gbà táwọn good ones tá a kọ́ tán bá ń ṣe dáadáa, inú wa máa dùn pé, ah, ọmọ ni. On many occasions, mo lè dúró ń bus stop ńgbà mi. Mo ti dúró rí tí mo wà ń bus stop tí mò ń jáde, though Gbogbo ọmọ tá à ń kọ́, inú wa máa dùn kí gbogbo wọn Kán ṣoríire, ká máa rí wọn lọ́fíìsì ní ńlá.
kán ṣoríire.
Ṣùgbọ́n Ọlọ́run náà jẹ́ ká mọ̀ pé gbogbo wa náà kọ́, ìka ò lè dọ́gba.
Gbogbo ẹ̀ náà, ìka ò lè dọ́gba.
So mo ti wà ní stop tí mo fẹ́ wọ mọ́tò tí mò ń jáde, bọ̀bọ́ yẹn lórí ọ̀kadà, in fact, ó fẹ́ẹ̀ gbé dọ̀bálẹ̀ ló sáré park ọ̀kadà. "Ah, mummy, ẹ káàárọ̀ máa kíní kan máa ìmẹ̀." Ó ní à òun ní lágbájá báyìí báyìí tẹ́ kún níbi báyìí. Ah, ó ṣe o, níbo lẹ̀ ń lọ, mummy? Mo ní mò ń lọ síbi báyìí. Ó dẹ́ni àmọ́ mi mummy, ẹ̀ jókòó. Ó gbé mi lọ. So mi ì tí ẹ̀ lè ka iye mo ti wà níbì kan rí, ó jẹ́ bí lẹ́sì tí mo lọ fún program bẹ́ẹ̀ ni. So èmi àti èèyàn méjìlá jọ ń bọ̀. So a ti dúró pẹ́ ní bus stop yẹn gan, so wà á rí mọ́tò. So káà yẹn ó ti speed kọjá lára wa, ó ló wá lọ tán, ó wá padà. Wọ́n á ní, "Mummy, ẹ̀ wọlé." Èmi àti ẹni tá a jọ lémi wọ káà tí mi bá mọ́ pẹ̀lú gbogbo tó ló bá ní àmọ́ mi ẹ̀ mò ń ó jẹ́ student mo ti kọ́. So òun àti bàbá ẹ̀ ló wá ń jáde, òun sì wà ní school. So wọ́n ṣe speed kọjá, ló ní à tíṣà mi, tíṣà mi nìyẹn. So ẹni tó jọ gbé wa wá ní à àjèrè tíṣà ni ara yín lónìí.
Ah, bẹ́ẹ̀ ni.
Àìtí mọye tí mo pàdé lọ́nà, à mummy ẹgbẹ́ mọ́ bínú sí mi, tí ó dẹ̀ máa bọ́ sí àsìkò ńgbà yẹn. So eré bẹ́ẹ̀ ni a dẹ̀ ti ráwọn míì náà tó jẹ́ pé wọ́n máa pàdé wáńtà tó jẹ́ pé wọ́n ó tiẹ̀ fẹ́ fàyà gbà yín dànù tí wọ́n ní lè kí yín tá à lágbájá Ó dá wa mọ̀ mọ́ ni tí wọ́n á fi mú down.
Kí aláàdé.
So a dẹ̀ ti ń ráwọn míì náà tó jẹ́ pé, for instance, nírú WAEC tá a ṣe lọ, ìtorí pé mo jẹ́ ẹni tó wà ní agbọ́nrin àwọn ọmọ tó ń ṣe WAEC. I'm the school registrar. So time tó bá dẹ̀ ti di pa à ń ṣe registrar wọn, wọ́n á fi nọ́mbà mi síta pé àwọn òbí yín lè ní question láti béèrè o, pé so ẹ béèrè.
láti béèrè o.
So nínú exam ni àwọn ń ṣe exam lọ́wọ́ bíi weekend, ìgbà míì wọ́n á dẹ́ pé ẹgbọ́sẹ̀ wò náà ni àṣé ẹ̀ ní timetable bá fún yín timetable So ọmọ yẹn kan, nọ́mbà yẹn kàn pè mí wọlé ńrọ̀lẹ́ ọjọ́ kan nínú WAEC tá a ṣe parí.
Lọ́wọ́ ni.
Hello, ẹ mo bá ti hello máa, àwọn parent ẹ̀ ti máa ń pè mí bẹ́ẹ̀. Ló bá, in fact, ó call me by first name. Ó ní, "Bọ́sẹ̀dé, ìwọ mo bá wí àbí ìwọ kọ́ ló gbé?" Ah, mo kọ́kọ́ wò pé ta ni. Ó ní, "Ṣèbí ẹ̀yin, ẹbí wọ́n ló mọ ọ̀yàn náà tó mọ ní aléètì, tó mọ ní kámọ́ léètì, tó máa máa nà wá, tó máa máa ṣe kinní kan." Ó ṣá ọkọ mi wá wò pé ah, irú kí lélẹ̀? Mo ní ah, mo ní sórí tó bá jẹ́ lórí pé o late yẹn, mò ń tún ayé ẹ̀ sí pé kó má late, kó lè ṣe sórí lọ́jà.
Ṣe
Tó o bá tún wá kọ̀, tó o bá tún late lọ́la, tó o bá tún dé, èmi ò tún lẹ́ẹ̀rù.
jẹ́gbà.
Ìyẹn ò dá mi dúró pé má rò pé irú kọ́ ilé kò lè fi threaten.
Fi threaten mi ni.
So àìmọye ìgbà ẹ̀ kọjá ládùúgbò mi, àwọn ọmọ mi wọ́n á ṣe dáadáa, wọ́n á sáré bọ́ta, "Ah, mummy, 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 you are welcome, join ni." Àwọn míì dẹ̀ ni wọ́n máa pè yín ní agboolé lóríṣiríṣi.
Oríṣiríṣi orúkọ.
So ìyẹn a máa ń fojú fò pé kò sí iṣẹ́ kọ̀ọ̀kan tí ò ní àṣà tiẹ̀.
Tí ò ní tiẹ̀.
So n tí mo lè sọ ní àárín yẹn nìyẹn.
Tọ́ ẹ, pẹ̀lú eléyìí, mo wá fẹ́ kẹ́ bá mi gba àwọn òbí níyànjú nílé lórí n tí a ṣe sọ tán yìí gangan ni pé ọ̀nà wo la lè gbé gbà, torí tí ò bá ṣàtìlẹ́yìn àwọn òbí yìí ń gbà mí, tí ò bá ṣàtìlẹ́yìn àwọn òbí yìí, igi kan ò lè dágbó ṣe. Tí ò bá ṣe pé bóyá wọ́n ti ń fọwọ́ ra wọn lórí bọ̀ pé ó yẹ kán ti máa pè kan àrókò wọn láti kékeré, nígbà tán bá ti bí wọn láti kékeré ni. Ṣé mọ̀ pé púpọ̀ nínú wọn lè má mọ̀ bẹ́ẹ̀, á ti wá dàgbà tán, ó ti wá di ẹja gbígbẹ. Ẹ mọ̀ ká ṣẹ́ja gbígbẹ ṣe ó ṣe ń nà mọ́, kò ṣe é nà. Ẹ jọ̀ọ́, ẹ bá ń fáwọn òbí ní ìmọ̀ràn nílé.
Ẹ̀yin òbí wa ní ilé, ìmọ̀ràn tí mo fẹ́ gbà wá ní òní yìí ni pé, ṣé ẹ mọ̀ pé nínú Bíbélì ó sọ fún wa pé tọ́ ọmọ rẹ ní ọ̀nà tí yóò rìn, tó bá dàgbà tán kò ní yẹ̀ kúrò nínú rẹ̀. Mò ń gba àwọn òbí níyànjú pé ká jẹ́ òbí tó ráyè fún ọmọ wa, torí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí à ń rí ní ilé ẹ̀kọ́ tí ò sáàyè fún wa láti sọ gbogbo ẹ̀. Òbí mi kò ráyè ọmọ, tó bá ti jí láàárọ̀ kùtùkùtù, ó ti lọ, ó dalẹ́ kó tó wọlé. So kò mọrú ìwà tọmọ ẹ̀ ń wù, kò mọrú oúnjẹ tó ń jẹ, kò mọrú ìrìn tó ń rìn. Wọ́n á ṣáà ti fowó sórí tébù fún wọn, ti bá tiwọn lọ, kò mọrú ọ̀rẹ́ tó ń kó. Ìgbìyànjú ìgbàníyànjú alákọ̀ọ́kọ́ ni mo fẹ́ káwọ òbí ká jí gìrì láti mójútó àwọn ọmọ wa, bóun náà ṣe ń rìn. Ọmọ mi kò ní délé ìwé títí aago 9 àárọ̀. Ọmọ mi ò máa máa dé ń tẹ̀ nígbà tí second period bá fẹ́ bẹ̀rẹ̀. So òbí tó ti jí jáde, Bó ló ṣe fẹ́ mọ iye aago tọmọ kúrò nílé? Ọmọ tó dé school láago 10, kí ló fẹ́? Gbogbo nǹkan ti kọ́ sí ẹ̀yìn kò kàn mọ́, kò sí tí ó fẹ́ ṣe. Ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Ìkejì, ká máa ní kán gbèwé wọn, kán kàwé. Níbi táyé dé nísìnyìí, ètò ẹ̀kọ́ láti ọwọ́ ọmọ àti òbí ńlé wá ó wọ́, torí pé gbogbo ohun tẹ́ ẹ̀ ń kọ́ wọn, tẹ́ bá kọ́ wọn tán tó dijọ́ kejì tẹ́ ẹ béèrè kí lè kọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn irọ́ ni wọ́n máa máa fún yín. Kí ló dẹ̀ fẹ́lẹ̀? Torí pé wọn àráyè láti kàwé. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ló jẹ wọ́n lógún, phone always. Níléèwé bí wọ́n wà nílé ẹ̀kọ́ náà, fóònù wọn á máa tẹ̀. Ìjọba sì ti ṣòfin pé ọmọ kankan ò gbọ́dọ̀ mú fóònù wá sí school, ṣùgbọ́n tán bá ti gba fóònù lọ́wọ́ ọmọ báyìí, àwọn parents wọn ń bọ̀ wá jà ní, wọn á kó tọ́ọ̀gì lẹ́yìn wọn wá ẹni tíṣà tó gba fóònù yẹn dà. Nígbà tó olùkọ́ bá ń kọ́ ọmọ lọ́wọ́ tí ọmọ ń wo fóònù lábẹ́, so kí la fẹ́ kọ́ irú ọmọ bẹ́ẹ̀? Tó a rí pé ọwọ́ òbí ni ó ti ń wá. So wọn à ní fẹ́ mọ tọmọ yẹn ń ṣe. Fóònù yẹn àwọn gbọ́dọ̀ gbá níṣẹ́ mọye táwọn rà íńtà ń ṣe fún àǹfààní ara tí yín kẹ́ lè bá jèrè àwọn ọmọ yìí lọ́la ni. Olóòtú, ǹjẹ́ ẹ mọ̀ pé mo ti rí ìrírí kan rí ní ẹnu iṣẹ́ tí olùkọ́ ń kọ́ ọmọ ní yàrá kàwé, ó kàn ṣáà rí i pé lọ́wọ́ ẹ̀yìn àwọn bíi mẹ́rin kan wọ́n ṣáà gorí wọn kí náà wọ́n dẹ̀mọ̀ títí bórúkọ yẹn ṣe ń sọ̀rọ̀ tó wọ́n explain wọn, wọ́n dẹ̀mọ̀ títí tó fi rìn kàn wọ́n lára, ó dẹ̀ sì sí fóònù yẹn, ó lọ fún ọ̀gá iléèwé. Nígbà tó dijọ́ kejì, ìyá ọmọ yẹn, bàbá rẹ̀, àwọn ẹ̀gbọ́n àdúgbò wọ́n lé ń tẹ̀ wọ́n dé àwọn ajá ń sùn pé àwọn fẹ́ alẹ́ lè gba fóònù. Nígbà àwọn yàrá wọn wá mi, ǹjẹ́ ẹ mọ̀ tí ń bẹ́nu fóònù tọmọ yín wò? Ẹ àwọn rà fún ni o, káwọn lè mọ̀ pé ń bo lóde o. Nígbà tí wọ́n gbélé àwọn òbí yẹn lọ́wọ́, jẹ̀bẹ̀tẹ̀ gbọ́mọ lé wọn lọ. Ẹ ní kí náà wò ń bí olùkọ́ ọmọ yìí, bàbá àti ìyá rẹ̀ ní àsepọ̀, ó sì ń fi fóònù record wọn ìyìn tí ń wò pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀.
Àápá ìyá àti bàbá ọ̀jàbọ́ náà ni.
So ìjà tán ti wá jà tán ti wá bá wò lùrọ́, ẹ mọ́ fún fóònù mọ́ láìláì. À ọ̀gá iléèwé náà àṣebẹ́ wá jà pọ̀nfẹ́ á fún yóò tún record yín, yóò post ẹ̀ sórí social media, tó ráyè ti dáyé social media.
Yóò tún record yín sí dáadáa.
So àwọn òbí ẹ má jẹ́ ká wo òbí ká pamper ọmọ wa mọ́. Fóònù yìí ó ní àǹfààní títí ẹ̀, ó dẹ̀ ní aburú títí ẹ̀. Ara àwọn kan tán ń lò dáadáa, tán bá fún wọn ní assignment tí ò yé wọn, wọ́n á lọ bẹ̀, wọ́n á lọ wá.
Wọ́n á tún fi ṣe.
Irú àwọn ọmọ tèmi, kò sí fóònù lọ́wọ́ wọn, wọn à mú fóònù lọ school, but tán bá ti assignment bá ní, "Mummy, ara àwọn kan tí ò yé wa, a fẹ́ ká ṣe orí fóònù wa." Tá a bá nídìí láti fún wọn ní information school, teacher school wọn la máa ń pè. Kì í ṣe pé a máa wá gbé fóònù lé wọn lọ́wọ́ pé torí ká lè máa connect wọn, torí pé n tẹ́ ẹ fi gbé fóònù lé wọn lọ́wọ́ kọ́ ni wọ́n fi ń ṣe, òun náà fi ń ṣe. So tẹ́ bọ́ wá tiẹ̀ wá jẹ́ pé kànrán gidẹ fún wọn fóònù, ẹ máa check orí fóònù yẹn, kí làwọn tó ń bẹ lórí ẹ̀ Kí ni wọ́n install sórí fóònù yẹn?
Kí ni wọ́n kó jọ síbẹ̀? Síbẹ̀, Sórí fóònù.
Laptop yẹn, kí ni wọ́n install ẹ̀ síbẹ̀? So ìgbìyànjú tí mo fẹ́ gbà wò bí, ẹ jẹ́ kí oníkálukú kó mójútó ọmọ ẹ̀ dáadáa, ká lè bá a ní èrè púpọ̀, èrè tó dùn mọ́ni nínú ní ọjọ́ iwájú, torí Yorùbá sọ pé àgbà tí ò bá ti kẹ́ ń sọ̀rọ̀, ó di dandan kó kẹtàn sáré.
Kò ní kẹtàn.
So nígbà tí wọ́n bá sì ń gbọ́ lọ́wọ́ tán sì kéré, tá a lè tọ́ wọn sí ojú ọ̀nà tó tọ́, ẹ jẹ́ ká tọ́ wọn ní ọ̀nà tó tọ́ ká lè bá a jèrè wọn ní ọjọ́ ọ̀la.
Ah, ẹ ṣeun púpọ̀, ìyá wa Ọlápọ̀jù. Inú mi dẹ̀ dùn bẹ́ẹ̀ ṣe pẹ̀kẹ́lù tẹ̀ ṣe yànnàná gbogbo àwọn ọ̀rọ̀ yẹn tán. Òun náà lẹ́ ń gbọ́ nílé o, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, kódà ẹ̀yin akẹ́kọ̀ọ́ náà, ẹ ti kọ́gbọ́n nínú ti ìgbé ayé títí ìyá Ọlápọ̀jù. Wọ́n tún wá sọ ní títí ti tàwọn òbí. Kí náà la fẹ́ rí gbà ń bẹ́ ṣe bí àwọn ọmọ yìí náà kúkú lọ́jọ́ ọ̀la wa. A ṣe wá gbìyànjú ká tiẹ̀ gbìyànjú ká fọkànbalẹ̀ ká fi tọ́ wọn, kí gbogbo wa ká jọ sowọ́pọ̀, ká sowọ́pọ̀ pẹ̀lú àwọn olùkọ́ èyí táwa ń kó àwọn tọ́ọ̀gì, àwọn bọ̀dá àdúgbò, bàbá àdúgbò wá lu olùkọ́ ní ilé ẹ̀kọ́. Ẹ jẹ́ kí yẹn dópin. Ṣebí kẹ́ lè jèrè ọmọ náà ni, kí gbogbo wa lè jọ jèrè ọmọ. Mo gbà ládùúrà gbogbo wa ní ó jèrè àwọn ọmọ wa o.
Àmín.
Náà ìyàwó Ọlápọ̀jù, ẹ ṣé gan ni o. Adúpẹ́ pàpè yín pé ẹ sì jẹ́ wa látọ̀dọ̀ bàbá wa olùdarí ètò yìí, bàbá wa Aṣíwájú Kúnlé Abíọ́nà. Wọ́n ní ká gbé fún yín pé kẹ́ ẹ rọra bá wa fọwọ́ bá bẹ́ẹ̀ náà ni láti iléeṣẹ́ móhùnmáwòrán African Children Network.
Òun náà ni wọ́n ti ní ká gbé fún yín pé ẹ ṣe gan pàpè yín, ẹ jẹ́ pé wa o.
Ẹ ṣé o, bàbá wa Kúnlé Aṣíwájú Abíọ́nà. Iléeṣẹ́ yìí ó máa máa tẹ̀síwájú.
Àmín.
Gbogbo èròǹgbà yín lórí rẹ̀ láti lọ síbi gíga lórí iléeṣẹ́, Olúwa máa mú wá sí ìmúṣẹ.
Àmín.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun púpọ̀.
Àdúpẹ́.
Ẹ ṣé púpọ̀. Tọ́ ẹ̀yin tèmi nílé, ẹ á máa dúpẹ́ lọ́wọ́ yín o pé ẹ tún ti bu omi ọgbọ́n mu nínú eléyìí tí wọ́n sọ yìí.
Àdúpẹ́ mà.
Ẹ kú àtàárọ̀. Èmi ní tiyín kan náà ni Olúwayẹmí aya Dàda, ọmọ wọn nífẹ̀ẹ́ oyè nífẹ̀ẹ́ òdáyé, ibì kan ṣoṣo tójúmọ́ ti mọ́ wá náà ni mò ń kí yín pé ẹ kú àtàárọ̀. Ire kàbìtì lọ́ọ̀dẹ yín, ire lójú yín ò mọ̀ rí ní gbogbo ọjọ́. Ẹ ṣeun púpọ̀.